This will burst your bubbles. Areago TV, entertaining at its peak.
Ká jíjọ lọ, ká jíjọ lọ, ibi ọlọ́mọ là ń rè,
ká jíjọ lọ.
Bẹ̀rẹ̀ sí ṣàlàyé fún mi ibi tó gbé ti rọ́ máa fọ́jú. Ibi lọ wà sọ́kọ̀ gbọ́ ariwo ariwo ọmọ afọ́jú tó gbé sínú ilé.
Did you say Mr. V? Mm-hmm. The tall, dark, blind, guitarist guy?
I may be blind, but I'm not mad, okay?
I don't understand why you can't leave my girl alone. You blind pig!
Just stop it with this excuse. How do you want that girl to feel?
There's something about her that's very different.
I mean, if you want to cheat, at least have some taste. Have standards. A blind riffraff? Really?
This is Oh,
This is it. you are in my mind like this is it.
I'm tired of you having to push me around. Are you daft?
Don't be daft!
Richard did this to you?
Richard did that?
Yes! The son is a monster.
Sorry.
Love, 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 way, love.
This will burst your bubbles. Areago TV, entertaining at its peak.
Wọ́n ti wá bá bàbá tèmi náà, àmọ́ mi ò rí mi rí gbòòrò. Tó bá jẹ́ pé ká fi dáadáa bàbá tèmi ni, òun ní lọ.
Bá mi, mo ti ní ẹ mọ̀ mọ̀ tí mọ́. Ẹ sì mọ̀ mọ́ tí lójoojúmọ́ lójoojúmọ́.
Jọ́mọ ni wọ́n tí bá ṣe pọ̀ jọ́mọ tí mo sọ yín tó sọ nísìn, ó yẹ kí n ra ọkọ̀ mú ni.
Orí omi oyè ìkúnlẹ̀ ń bẹ̀ ń bọ̀rọ̀ gidi bọ̀rọ̀ gidi àbí bẹ́ẹ̀ kọ́, ó yá yá dìde ńlẹ̀ kọ́ kọrí oko.
Kí á ní í ṣe mí rí èyí tó yẹ kí n ti fi jóògùn. Wọ́n ṣépè fún ọ ni.
Tí mo ní ọ̀sẹ̀ kí n tó padà wọlé, tí wọ́n bá pọ́pọ́lọ rẹ re, tí ó borí rẹ re, wọ́n má ṣẹlẹ̀ kí n tó dé, òkú tán ọ̀bẹ lọ́rùn rẹ.
Kí ló ṣe ń bí Oríyọmí? Níbo ló ń sáré lọ? Oríyọmí, dúró! Níbo ló ń sáré lọ?
Gbogbo ìgbà tí n bá ti ń fojú kàn tójú èmi rẹ̀ ń ṣe mẹ́rin, inú á máa bí mi kí n pa ọ́ dànù.
Ẹ ní làákàyò, obìnrin lẹ ń wò, ẹ ń wò dì.
Dákun, kí ni olókun wa lòun ò sòkú, abánisẹ́rẹ́ lòun ò pa màálù.
Abánisẹ́ ń sànù yín, kò fẹ́ kẹ́ ẹ sọnù kẹ́ tó sọnù ni.
Ẹ̀bi yín kọ́, aáyán yín ò tí ì mọbi tí wọ́n yàn wá, òun ló jẹ́ kẹ́ ẹ máa ṣe bí aríléyanká.
Bàbá tó bí ẹ lọ́mọ, gẹ́gẹ́ bí ìwádìí mi, olóògùn. Tó bá gbìyànjú àti ṣe àṣìṣe, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, máa fẹ̀mí ẹ̀ dì.
Ibi tá a wà yìí ni wọ́n tún ń pè ní ojú ọlọ́mọ òtó. Ibi ni a ti ń jágbe mọ́ ọmọ ojo tó fi ń ṣòjòjò.
Orí Ọlọ́run, mo fẹ́ mọ tí ń gbénú rẹ tó fi ń pè bọ́kùn.
Mi ní kúrò náà, ọ̀ṣíbàtà ní kúrò ọ̀gbẹ́lẹ̀. Bómi bá gbóná aporó náà, bómi bá tutù aporó náà. Yẹ bí bàbá mi ni. Filẹ̀.
Ẹ kọ́ wọn síbẹ̀. Lie down! Lie down! Inside!
Muaz, ìgbà wo ni wọ́n dé?
Mo ti dé tipẹ́ màmú kan rí pé ẹ̀ ń sún náà mi fẹ́ disturb mi lọ.
Ló wá ń wa gàrí mú láì ṣe pé ò tí ì jẹun léni.
Mummy, past 3 lábàá yìí, ebi dẹ̀ pa mí, lè fẹ́ jẹun ni mà.
Past 3. Ṣáyé ṣì ń jẹun ẹ̀mẹ́ta mọ́ ni? 101 láyé jẹ́ ń sìn. Pẹ̀lú bí ìlú ṣe rí yìí, ẹ má kó mi sí gbèsè. Ló lọ látàárọ̀ ló mọ bí mo ṣe ń tajà.
Adigun, níbo ló gbé ọmọ mi sí?
Ọ̀gá, ọkọ̀ double cross àmúlẹ̀ ni.
Ọ double cross? Are you normal at all? Ọmọ mi dà?
Ìgbà tó double cross yẹn, ọmọ tèmi dà?
Ẹ mo mọ nǹkan tí mo lè ṣe ni bó ṣe ọdẹ fìbọn threatening wa bó.
Ó gbé ọmọ mi lọ, ó gbé ọmọ mi lọ, ó gbé ọmọ lọ, wọ́n lè gbé ọ lọ. Kó bá mi wọ́ ọmọ mi. Àfi kó máa mú lọ. Àfi kó máa mú ẹ lọ.
Tí yà bá jẹ́ dáadáa, wà á jẹ́wọ́.
Ẹnìkan ò kí ń rọ́bọ̀ ẹ.
Tí yà bá jẹ́, wà á jẹ́wọ́. Nuisance.
Ẹ bá ẹ̀kọ́ mú mi lọ.
Ọmọ mi, ọmọ mi, ọmọ mi, ibẹ̀ ló máa kú sí. Mo ṣe pé màdámì ẹ̀ ó máa rìn lónìí. Ẹ mo dẹ̀ sọ fún ẹ, mo sọ fún ẹ, mo sọ
Ariwo ò lè help wa nísìn. Take it easy.
Ah! Ẹ̀mí wá mi o, ẹ bá mi wá ọmọ mi o, bá mi wá ọmọ mi. Ìwọ àti ẹ̀kẹ́ bá mi wá ọmọ mi torí mo sọ fún ẹ, mo sọ fún ẹ.
Ọba òkè máa ṣọ́ wa o.
Ẹgbẹ́ ọlọ́pàá, mi lè parọ́ fún yín, mi ì mọ̀ kankan nípa ẹ̀.
So what you're trying to tell me now is you don't know the whereabouts of this child.
Mo ṣe ń drive bọ̀njọ́ ẹ̀ ní àwọn people yẹn lọ́ park mọ́ mi níwájú tí bọ́ ṣe gbé ọlá mi lọ nìyẹn. Mi lè parọ́.
O kàn drive lọ, àwọn kan dẹ̀ appear, wọ́n dẹ̀ pọ̀, wọ́n dẹ̀ jí ọmọ gbé lọ. Just like that.
Wàhálà, mi lè parọ́ fún yín.
So let me tell you something. I've handled more hardened criminal more than you. So ṣo ti ready láti jẹ́wọ́? O fẹ́ jẹ́wọ́ fún mi ni.
Mo ti jẹ́wọ́, mi mọ ibi tó wà. Mo ti jẹ́wọ́ fún yín.
By the time I'm through with you here.
Sir.
Yes, please.
Ọ̀gá ní ká máa mú máa yín bọ̀.
Stand up.
Kó lẹ sí mú mi lọ báyìí.
Ènìyàn ló
Officer, thank you for your effort. I really appreciate you. Well, at this junction, I would like you to release this man. After all, I'm the one that asked you to get him arrested in the first instance. The deed has been done. I've paid the ransom. The joy of it is that I have my daughter with me again. So you can go ahead and release him. And you, Adigun, mo wà sure pé tó bá ti fún ẹ ní fóònù ẹ, wà á rí owó tí mo send sí ẹ.
Ṣé sir.
Owó yẹn ni mo fẹ́ kó jẹ́ ìpínyà láàrin èmi àti ẹ. Ká má pàdé mọ́. Because mi ò lè trust ẹ mọ́. Mi ò dẹ̀ lè fi ẹ̀mí mi àtàwọn family láti fi dá ẹ mọ́. So on this note, tó bá ti ń gba owó yẹn, kó máa bá tiẹ̀ lọ. Mo dẹ̀ pọ́ Ọlọ́run á help ẹ níbi tó bá fẹ́ lọ.
Ó dẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú sir. Irú ìṣọmọ lọ́wọ́ mi mọ́ sir. Ẹ jọ̀ọ́ sir. Madam, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ ọ̀gá. Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Mo gbórúkọ mi.
Bẹ́ẹ̀ni, ẹ bá mi bẹ̀ wọ́n ni.
Ṣé o fẹ́ ṣẹ̀sán? Ṣé o fẹ́ délé pé òní stop, òní just stop it, jẹ́ kí n sọ tinú mi jọ. Ṣé ò ṣí èrè tó fi porúkọ mi ṣá? Kémi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọ̀gá, kí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọkọ mi, ókè ó ti yé mi. Jọ̀kọ́ kúkú wá kó gbogbo wa. Tó ń bá kidnap gbogbo wa jọ, ṣé ìpọ̀nrí ìyá alákùyà ẹ̀kọ́ ló fẹ́ wá san ransom fún wa? Àbí ká kú sọ̀hún? Ò ṣe o, ibi tó bá wa dé lọ.
Madam, at least in this point now, I have to be calm down. At least now, at least if you learn his lesson, òun náà máa gbọ́n, ó máa gbọ́n. He will be vigilant now. I will send my boys to release him. Ó máa bá tiẹ̀ lọ.
Wọ́n máa tẹ̀lé release ẹ̀ tó lè máa lọ ṣọ́yìn lé.
Thank you very much, sir. Do have a wonderful day.
Mélòó lẹ́yìn ẹ̀ kù?
9.
Okay. Ṣúgà ńkọ́?
Ṣúgà ti tán.
Ṣé mo ní tó bá ti ń kú bí mélòó kan nìkan ẹ máa sọ fún mi. Tó bá fẹ́ rà ń bẹ̀ báyìí ńkọ́?
Ẹ má bínú. Chinchin yẹn ó kù bíi ró 6.
Ẹ̀yẹn ṣì wà òkè. Ẹ̀yẹn ṣì wà òkè.
Kò ní pẹ́ tán náà, àwọn èèyàn máa rọ̀.
Ó yé mi.
Ẹ kúlẹ̀ mọ́.
Ah, báwo ni ibi tí mo rán ẹ?
Mi ò mo bá wọn bẹ̀ ò bọ̀ wọn rí fún mi mà.
Wọn ò fún ẹ lówó. Ara tí mi kì í fẹ́ fi ta gbèsè rẹ o. Tó bá dẹ̀ fẹ́ ra nǹkan àwìn ìsìn, wọ́n máa bẹ̀ ẹ́ ni àti gbó wá dogun. Ah, láì korú nǹkan báyìí.
Alájà, ká sàn.
Ah, ń sa Kàsálí. Ẹ ǹlẹ́ o.
So àwọn ọ̀la.
Ẹ̀yin ọmọ, ẹ wọlé náà jàre.
Ó ti ń pẹ́.
Ẹ wò, kò sí nǹkan lẹ̀ báyìí.
Kí lẹ sọ, alájà?
Tó bá di next week, ẹ wá gbowó yín, kò sówó ńlẹ̀ báyìí.
Alájà, mi lè padà wá next week. Owó àtọ̀sẹ̀ mélòó tẹ́ ẹ ti jẹ mí, ẹ tó fẹ́ fọ̀sẹ̀ kan kún. Alájà, mi lè padà wá, má gbowó mi kí n tó kúrò níbí báyìí.
Ibi kan ni mo rán ọmọ ń sìn tí òrówó gbà ń bẹ. Àwọn èèyàn náà jẹ mí gbèsè. Ẹ ní sùúrù ni.
Alájà, yẹn ò kan èmi. And ẹ dúró náà, pé jẹ́ pé gbèsè ó bá yín mulẹ̀ gangan gangan báyìí. Gbèsè yẹn rọ̀ yín lọ́rùn gan o.
Gbogbo ọjà ló kúnnu ṣọ́ọ̀bù àríta. Kọ́lọ̀ ń ṣàánú wa ni, àwa náà ń yí mọ́ ni. Next week fẹ́ dé.
Èmi ní ò bọ́jà wa, ẹ má jẹ́ òdi next week yẹn. Ẹ bá mi kówó mi báyìí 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 báyìí. 50,000 kì í ṣọmọdé owó.
Mo ní ò ní sùúrù.
Ẹ bá mi kówó mi, alájà, ẹ bá mi kówó. Ah.
Ọ̀rẹ́.
Láti last week.
Uncle, ẹ jọ̀ọ́, ẹ má bínú torí Ọlọ́run.
Yes ma, ẹ ra ma.
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀?
Ah, wọ́n jẹ mí lówó ni, mo supply ọjà fún ọ̀dẹ̀ tí fún mi lówó. Owó mi mo wá gbà.
Àìwò làbọ̀rọ̀ sọ̀rọ̀ mi fún àlejò.
Ẹ jẹ́ n tú yín síta, kán bá lè mọ nǹkan tó máa ṣe sí.
Ṣé àlejò ẹ lèmi jẹ́? Ẹ má bínú torí Ọlọ́run. Èló ni gbogbo owó yẹn?
50,000 ni mà.
Ẹ fún mi ní account details yín.
Ṣé wọ́n ló jẹ́ lówó ni? Mo ní kò ṣe sùúrù.
Ẹ́.
817268755.
Kí ni báǹkì yín?
Opay.
Kàsálí?
Bẹ́ẹ̀ ni, Kàsálí Adébísí.
All right.
Ẹ fi gbèsè sáyọ̀, kí ló dé?
Ó yẹ wò.
Ẹ̀yin ṣé èèyàn ti yín jàre, gbèsè oníbàáyín. Mi ní tajà fún yín mọ́.
Àmín. Ọ̀rẹ́.
Àtinúkẹ́. Àtinúkẹ́, kí ló ń dá sọ̀rọ̀ mi sí báyìí?
Ẹ̀yin ọmọ ìtẹ̀sí ẹ̀wà ní ṣọ́ọ̀bù, ṣàlàáfíà ni ilé ọkọ mi? Ẹgbà ẹgbà, ẹ sáré fi lọ ra nǹkan tó bá wù yín níta ilé àfẹ́rí ayé ilé ọkọ mi. Ẹ pẹ̀lẹ́ o. Ó yá wíwí, ó kó àwọn ara wa ń sìn. Kí ló tó fi avoid calls mi?
Tinúkẹ́.
Kí ni?
Mi ì fẹ́ kó dá sọ̀rọ̀ mi, ṣé nǹkan mi wà ń bẹ̀? Àní mi ì fẹ́ owó ẹ.
Kí n má dá sí ọ̀rọ̀ yìí. But ìwọ lè dá sí ọ̀rọ̀ mi nígbà tèmi ní ìdíwọ́. Jẹ́ n bèrè question kan lọ́wọ́ ẹ̀. Kí ni nǹkan gan tí mo ṣe fún ẹ? What are we friends for? Kí ni nǹkan gan tí mo ṣe fún ẹ? Sọ fún mi into my face.
Torí ènìyàn ló burú jù. Oh, ènìyàn ló burú jù. Ènìyàn ló burú jù. Èdùmàrè máa ṣọ́ wa o. Ọba òkè máa ṣọ́ wa o. Ènìyàn ló burú jù.
Alpha.
Ah, ẹ káàbọ̀. Ah, ọ̀gá Gbọ́lá yẹn. Ẹ ra. Ah, ó ti á jẹ bẹ́ẹ̀ ni. Kí n tilẹ̀kùn kí n sáré wá gba nylon lọ yín, mo sábà pẹ́ ra kí n tẹ́ máa rà bọ̀ láti ibi tẹ́ ti máa ra bíi chicken, bíi búrẹ́dì, nǹkan kan tẹ́ máa rà ní. Kí n sáré gbà bí tí máa gbà àfi páfẹ́. Ṣé o wá sì tẹ́ fi lọ bẹ́ẹ̀ látàná tẹ kọ́ tẹ́ ìwé yìí wò? Mo wojú aago títí pé aago ọ̀dán yọ̀ ọ̀dán yọ̀ ọ̀dán títí títí. Ẹ wá kó mi láyà òkè. Ṣé ẹ mọ̀ pé ẹ̀mí yín, ọkàn tèmi ní ò ní balẹ̀ tí n bá ti rí kí ló dé ń bolẹ̀ lọ?
Ṣé ojoojúmọ́ ni kí n máa ra nǹkan fún yín ni? Ẹ ṣé ó dàbí pé mo ti fi mọ́ yín lára, ojoojúmọ́ ni kí n máa bá yín fa nylon wá, ojoojúmọ́ ni kí n máa fa ọ̀rá wálé fún yín? Ṣé torí tí ni mo ṣe jáde ni?
Ọlọ́run ló dá a mọ́ra wa.
Ṣé rí ọ̀rọ̀ mi, network ni o. Ìgbà míì ó máa fẹ́ wá, ìgbà míì ó máa fẹ́ lọ. Ṣé wá rí network tẹ́ ẹ bá lónìí yìí kò dáa rárá. So ẹ rí pé mo kí yín, mo lọ́n ti tèmi ni. Ṣé bí mo ṣe wá ń lọ yẹn, ẹ ra fi mí sílẹ̀ sáàyè mi bẹ́ẹ̀ yẹn. Ó wá bẹ́ẹ̀ láàárọ̀ ènìyàn, kẹ́ ẹ lẹ ṣe kí ni, kẹ́ ẹ jẹ́ síbẹ̀. Ẹ torí ẹjọ́ tẹ̀ ń bá mi rò kò yọ owó, kò yọ nǹkan, bá mi sọ̀rọ̀ nylon. Ṣé ojoojúmọ́ mo máa ra nǹkan fún yín ni? Ṣé torí yín? Ẹ wá, ẹ má yẹ kó rí mi tọ́ọ̀ṣì yín o.
Ìsàgbọ́lá yẹn, ẹ wá ẹ lórí ọ̀rọ̀ ajá lèmi tó ní kémi ọba yín sọ o. Ẹ dẹ́kun, ẹ kí ló wá papọ̀ mọ́ra wọn nísìn? Òun gbé bọ́nà bọ̀, òun gbé bọ́nà bọ̀ láti ta. Bẹ́ẹ̀ nìkan bá ti wá ba obìnrin náà, ṣé ó yẹ kó gbé bọ́nà nù wọlé? Èbí mi tó yẹ kó fọ̀rọ̀ lọ tí ń gbọ́ mọ̀ rẹ̀ rí. Ẹ́ tó ọ̀dà gbọ́lá yẹn ti gbọ́lá pamọ́ o. Bọ́lá yóò fẹ́ hẹ̀ lára ẹ̀ mọ́ báyìí. Ìwà ń bá sọ̀rọ̀, ìwà ń bá mi sọ̀rọ̀ pé ẹ kíní kankan kan. Ṣé mi àti ẹ̀ wá jó oúnjẹ ara wa ni? Ọ̀gá, ọ̀gá, ọ̀dà ajá ń ké o. Mo sì mọ̀ pé yín ní ń pè torí húhú tí ń pè ní kì í ṣe èdè ìlú wa. Èdè alákọ̀wé ni. Ìwé mélòó mọ kàtájọ́ máa fi yọ́ máa fìfẹ́ pè mí.
Ẹ kúlé mà.
Tí mi bá kú lé ńkọ́? Gbọ́láhàn, tí mi bá kú lé ńkọ́? Ṣé nǹkan tó ṣe níjẹta yẹn ṣó dáa ni? Tó bì sí everywhere níjẹta tí gbogbo ilé bẹ̀rẹ̀ sí máa stink. Ah, ó dẹ̀ mọ̀ pé àlọ́ ọmọ ọ̀dọ̀. Èmi bí mo ìdàgbà tó, èmi náà ní kí n máa ṣọ ọmọ ọ̀dọ̀ nínú ilé. Ẹ Gbọ́láhàn.
I'm sorry for that, mom.
Sorry my foot. Sorry ìranu ẹ̀wọ̀ ló sọ lẹ́nu tí ò make sense. Ṣó yẹ kó tún jáde lọ, ó wá ń bọ̀ ní láàárọ̀ yìí?
Àná yẹn ni bó ṣe jẹ́ mà. Táyì tí mi fi máa kúrò ní club, ọjọ́ ti lọ. Ẹ dẹ̀ mọ̀ pé èrò mẹ́ni ọ̀wọ̀. Ọlọ́run má jẹ́ kí wọ́n lọ sí wa mú sọ̀daràn. That is why tí mo ṣe sùn sí hotel Babadila tó wà níwájú Square Club Taloma.
Then are you supposed to go to the club again? Tí ọlọ́pàá bá wá síbẹ̀ yẹn, tó bá wá raid, tó bá gbé ẹ lọ, níbo ni kí n fojú sí? Níbo ni kí n fojú sí, Gbọ́láhàn?
Màámi, ọmọ tó bá ń ṣiṣẹ́ déédéé, ó máa ń lásìkò tí ó fi máa gbádùn ẹ̀mí ẹ̀ o. Mo ti ṣe 2 million sínú àkáǹtì yín.
Gbọ́láhàn, 0.5 orí ẹ̀ ńkọ́?
Ẹ sì dìyẹn mú, mo máa balance yín before month end.
Ọlọ́run ẹlẹ́dàá mi ò ṣe o. Gbogbo igi tọmọ mi bá ti tó bá ti gbà wọlé báyìí, àwọn ọmọ máa dùn fún ni. Wo ò ní ṣìyàn ò ní ṣì ẹ́ mú. Ah, èmi ni mo bí ẹ lóòótọ́. Jẹ́ lọ parí ohun tí mò ń ṣe.
Ká má pàdé àṣẹ ní lórí. Torí
Ṣé bẹ́ẹ̀ fẹ́ mú ni? Ẹ wo, ẹ máa mú lọ. Mọ́mí. Ẹ kọ́ ma.
Ah, ó ṣe jàre. Ah, ah, Ìyá Mary.
Alájà. Salamu alaikum, alájà wa.
Alaikum salam.
Ẹ ra wọn.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ kú àtàárọ̀.
Nínú òrùn ìkílẹ̀ wa.
Ẹ wo. Báwo ni, my dear?
Fine, ma.
Ṣé o wà?
Yes, ma.
Ẹ má bínú. Ẹ wo, mò ń bọ̀ láti ìgboro ni.
Ṣé kí wọ́n mú nǹkan tuntun wá?
Rárá o, kọ́ má worry, mo wà okay.
Kí wàá ló dé, kí lẹ fẹ́ tẹ̀ wá lè sọ fún mi?
Ẹ mo nídìí páàkì bottle water mẹ́ta. So mo dẹ̀ ń bọ̀ láti ìgboro, mo ṣe wá wò pé ìfòkò kan pẹyẹ méjì pé kí n kú gba bíbá ìwà fúnra mi.
Ìbá ti rán mú iná.
Ẹ wo, mi fẹ́ dààmú ẹni jàre. Mo ṣe wò pé kí n ṣeré wá.
Ẹ ṣe Muinat, ó yá bá wọn kó omi mélòó ni?
Kó fún mi ní páàkì omi mẹ́ta.
Ok, páàkì omi mẹ́ta. Àbí kó mú drink wá kẹ́tẹ́ kọ́kọ́ fi rẹ̀ ń gbẹ́?
Rárá, Rárá, alájà, ẹ wo, sugar level mi ti pọ̀ jù, so mo fẹ́ reduce ẹ̀ díẹ̀.
Ẹ ṣe, ó yá, mẹ́ta.
Ẹ ṣé.
Kí lẹ tún fẹ́?
Ó ti tán, tí bá rántí nǹkan mi máa pè yín lórí fóònù.
Mo ti gbọ́. Ẹ kú ìgbà gbogbo, ẹ ṣé.
Gbogbo ń tẹ́ ẹ rà fún mi náà ti pọ̀ jù. Ó jíṣẹ́ ó ti pọ̀ jù.
Alájà, tí mi bá tó wá ṣe, kí ni mo tó wá fẹ́ ṣe?
Ó ti ń dìgbà gbogbo.
Ẹ wo, kò tó bẹ́ẹ̀, àkíndúpẹ́ ara ẹni jàre.
Bàbá, ẹ wà pé mi lè fún yín lófo. Ilẹ̀ ẹ ló lọ báyìí. Àwọn la ní lọ báyìí. Pátápátá gbogbo ẹ̀yìn ọ̀gẹ̀dẹ̀ yẹn ló fi wọnú lọ báyìí. Ah, 12 acres ni ò tí máa fojú wò dáadáa. Ẹ ní sọ̀rọ̀, bàbá.
12 acres, that's six six plot 12 ni. Jẹ́ ká ra 8 acres nínú ni.
Ah, darling, kí ló tó ń sọ̀rọ̀ báyìí? O fẹ́ kọ́ hotel, o wá fẹ́ ra, ó ṣe jẹ́ ká kúrò everything.
Ok, so tá a bá ra gbogbo ẹ̀ náà, ó máa wúlò fún wa.
Ó máa wúlò.
So àwọn tó bá tiẹ̀ tún ṣì ní ìdí ẹ̀ lọ́jọ́ iwájú bá jẹ́ tí gbogbo ẹ̀ náà mo lè rà. So tá a bá ti dọ́dọ̀ àwọn family, gbogbo àwọn tó fẹ́ sign, lọ́ọ̀yà mi máa wà ń bẹ̀ pẹ̀lú kámẹ́rà. So lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ gbowó yín, kò sí wàhálà. So ok, ilẹ̀ yìí dẹ̀ da, kì í ṣe ilẹ̀ olómi rárá rárá. No problem. Ah?
Ẹ máa rówó yín.
Àwọn wo lélẹ̀?
Ah, ẹ farabalẹ̀ bàbá, ẹ farabalẹ̀, àwọn títí wa náà.
Ẹ wò, tá a bá tiẹ̀ rà tán, tẹ bá fẹ́ yọ̀ sí wa lọ́rùn gẹ́gẹ́ bí ọmọ àdúgbò, àwa náà àwa ní.
Àwọn ọmọ nílẹ̀ nílé.
Ló sọ fún ẹgbẹ́ ọmọ nílẹ̀ làwọn.
Àbólóyè burúkú làwọn tó ní ẹni.
Ẹ má worry, wọ́n á fún yín lówó.
Ẹ farabalẹ̀ bàbá, tó bá sanwó fún wa tán, ẹ̀yin náà ti máa gbà tí
Ẹ má worry, a máa fún yín lówó.
Ṣọmọlúwàbí fún yín náà, ó yẹ kẹ́ wo.
Bàbá aláyé lélẹ̀.
Wọ́n jù bẹ́ẹ̀ lọ, mo gbé dání gan. Ẹ ṣe sùúrù, ẹ fọkàn yín balẹ̀, so a máa tọ́jú gbogbo yín náà.
Owó tó máa sọ àjò owó lẹ lọ.
Ta ló sọ fún ẹ pé àwọn àjọ mo lẹ?
Lọ́lẹ̀ lọ́lẹ̀ lọ́lẹ̀.
Bẹ́ẹ̀ síbẹ̀, kí ló mú ẹ?
Yàrá ya tó sọ fún ẹ kó ń lẹ̀ làwa ni.
Ọmọ ta ni ẹ?
Bàbá, bàbá.
Gbójú ẹ sókè.
Òkè ló sọ.
Gbójú sókè.
Bàmí mélèé wojú rẹ, mélèé wojú rẹ.
Ojú yẹn sókè.
Bàmí mélèé Mélèé wojú rẹ.
Wókè wókè. Mo ní kó wókè.
Mélèé wojú rẹ, bàmí.
So dójú ìmọ̀. Ó mọ mi. Ó tí ẹ bá tiẹ̀ mọ̀ mi, ó mọ̀ mi. Ẹ dàgbà sókè.
Àsáàpù jàgbá máa yìí òde fìlà níwájú olúwa mi.
Ó yẹ dìde.
Òde fìlà àsáàpù.
Ó yẹ ní sọ́wájú.
Wá fọ́ọ̀nù ọwọ́ ẹ̀ tó ń ṣe rìkọ́dù ní wàá mú jọ.
Ó yá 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 ní sọ́jọ́.
Tó bá sáré jù bẹ́ẹ̀ lọ. Ẹ ó yá lẹ́sẹsẹ, step by step. Step by step.
Kò yé mi ọwọ́ rẹ lọ́wọ́.
Ẹni sọ́nù, ẹni sọ́jà, ẹni sọ́jà jọ, ẹni sọ́jà. Fóònù máa yí dà lọ́nu mọ́tò. Gba fóònù ẹ̀.
Yes, sir.
Ṣọmọ yìí tí mo fẹ́ gbà ₦30 million.
Okay, sir.
Tó bá wù ẹ́, pọlọ́pàá o, ṣe anything tó bá wù ẹ́ o. Tẹ̀ náà lọ.
Ìyàwó mi, my wife, my wife. Ah! Nǹkan ṣe mí. Yeah. Ìyàwó mi dà? Ìyàwó mi dà? Ìyàwó mi dà? Ah! Ìyàwó mi dà? Ah! Ìyàwó mi dà? Ah! Ah!
Dé ya ẹ jẹjọ délẹ̀, ó yá lọ́wọ́ báyìí lọ́jọ́ à ilé ìjàre à súnmọ́ o aláì ẹ o wọn yóò jẹun jàre à látẹ̀kàn tí mo ti wà nílé tí mo ti gbé oúnjẹ fún, kò jẹ́ kàn fún oúnjẹ ṣakọ ni láti bí ìjẹta, kò jẹun, ó ní pé òun ò rọkọ òun kò yé mi mọ́.
Wo mama, ebi ò pa gbéra ló sọ pé òun ò jẹ pákí. Tẹ́bí bá pa Samson, á jọ̀bọ.
Á jẹ́ o.
Ó mọ mẹ̀mẹ̀.
Uncle, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Odindi ọjọ́ 3 mi ìrọ́kọ àtọmọ.
Èmi lòpọ̀ tó sọ marriage mi rọ, ẹ jọ̀ọ́.
Marriage olórí burúkú wo ló ń ṣe kiri? Wọ́n gbé ẹsẹ̀ pẹ̀lú. Kí ló kọ́ mi pẹ̀lú marriage? Ẹ wá o. Ṣé torí pé mi ti ní kó ṣe ibi ọ̀sẹ̀ fún sojú?
Bàbá, ẹ fún wa chance náà, ẹ máa ṣú ọ máa lè jẹun dáadáa.
Ṣé ń ṣí ere ni? Àtẹ̀yìn àtọkọ yín tẹ̀ bá cooperate. Akọ́ni kan lọ jù yín sódò àṣejì rẹ ni. Kí ló ṣe yín gan?
Tèmi bá mi.
Tí wọ́n bá bí ìwọ àti ọkọ ẹ̀ dáa within 24 hours, tí wọn ò bá san owó ẹ̀, màá ní káwọn boys bẹ̀rẹ̀ sí ní mú ẹ wọlé, kọ́ bẹ̀rẹ̀ sí ní kí ẹ mọ́lẹ̀.
Bàbá, bàbá, ẹjọ ìyẹn máa make sense. Bóyá tẹ bá ní ká ṣe yẹn, ó máa jẹun. Dídé lélẹ̀ lọ báyìí. Báyìí ó ṣe.
Ibi orí lọ. Kẹsẹ̀ má ṣì mí lọ́nà. Ká má pàdé àṣẹ ní lórí. Torí ènìyàn ló burú jù. Oh, ènìyàn ló burú jù. Ènìyàn ló burú jù. Èdùmàrè máa ṣọ́ wa o.
Sorry.
Ọba òkè máa ṣọ́ wa o.
Owó tó wà lọ́wọ́ ẹ̀ ńkọ́?
Ó wà mí sà.
Ẹ gbà lọ́wọ́ ẹ̀.
Ẹnu pọ̀, má kọjá bẹ́ẹ̀. Oh, Abolóye, well confirmed, sir.
Ẹ sà, ẹ jọ̀ọ́, ìyàwó mi ńkọ́ sà?
Ibi tán tí wàá pàdé ẹ̀ yẹn.
Yes sir.
Ọba ìyàwó ẹ̀ ní junction.
Okay sir.
Tó bá wù ẹ́ kó pọ̀ ọlọ́pàá.
Ah, ọlọ́pàá kẹ̀, mi ì lè pọ̀ ọlọ́pàá sà.
Wàá bá wa ń bẹ̀.
Yes sir, mi ì pọ̀ ọlọ́pàá.
Ènìyàn ló burú jù. Ayé àpò lè kó ajá, wà polówó kó wá mú. Àwọn ní wá ní Adégún, wà tún ní Adé Ògún mọ́. Mo bẹ̀rù.
Ẹni tó ṣe wá lóore bàǹtàbàǹtà báyìí, àfi kọ́lọ́n bá wa kẹ́ ẹ, kọ́lọ́n pèsè fún wa tọmọ rẹ̀. Ah ah, eléyìí máa pọ̀.
Ah, mummy, wọ́n tẹ̀ ní kí n máa wá sí ọ̀dọ̀ àwọn ní every weekend, pé ó ní certain amount kan táwọn máa máa fún mi. Bẹ́ẹ̀ ni ma. Wọ́n dẹ̀ tún promise mi pé àwọn máa change school mi sí private school ma.
Ah, lẹ́yìn tí ò mọ iye tó ṣú ẹ́.
Bẹ́ẹ̀ ni ma.
Hey, mo máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi o. Ẹlẹ́dàá bàbá yín tí ó sùn tó ń wò yín, Ọlọ́run á máa bá mi wà pẹ̀lú àfọ̀run kẹrùn náà o.
Àmín, àmín.
Wá gbọ́ o, anytime tó bá ń lọ sọ́dọ̀ ẹ̀ ní weekend, má tẹ̀lé ẹ débẹ̀ o.
Ah. Ah.
Èwo ni à kí ni à?
Gbọ́láhàn. Gbọ́láhàn. Gbọ́láhàn.
Gbọ́lá.
Ìwọ ọmọ yìí, ẹlẹ́dàá mi. Kò burú, akèrègbè ló máa júwèé ibi tó máa fọkàn sí lọ́rùn ẹ̀.
Jọmọ́lẹ̀. Jọmọ́lẹ̀.
Ẹ́.
Ah ah.
Má bínú.
Mo ló wá lọ.
Ti gbàgbé.
Wọ́n á lọ sí géètì fún mi, mo fẹ́ jáde.
Ẹ dákun, má bínú. Ajá ni ń fún ní lóúnjẹ lọ́hùn.
Látẹ̀kàn tí mo ti ń pariwo ẹ̀.
Ẹ má bínú. Mò ń fajá lóúnjẹ ni ẹ.
Ẹ kí ni observation náà?
Oúnjẹ ajá ni tí ó ti tán. Ṣe mọ̀ pé ajá tó rí ní ti ń jòrò tó wá di ẹni tó padà rí ni tí wọ́n ń gbó, ó yẹ kéèyàn ó fura mọ́ á fura pé á oúnjẹ ajá yìí lọ́tún.
Ẹ ṣé ojúṣe mi ni láti fájá lóúnjẹ ni àbí kí ló ń sọ lẹ́nu?
Mo wò pé kí n kó láti ibi tó yẹ kó.
Ẹ ọmọ olótú ẹ tó yẹ kó lọ bá nà án, ìwọ àti Gbọ́láhàn lẹ́jọ́ nìyẹn, kì í ṣe mí nà. Lọ ṣí géètì fún mi jọ.
Ṣé ń jáde ni?
Irọ́, mò ń wọlé ni.
Ẹ̀yà jẹ́ ń sílẹ̀kùn náà lè fún yín.
A ní ọlọ́gbẹ́, be serious. Ah, kí ló ń ṣe ẹ́? Kí ló ṣe tó wá ń gbọ̀n báyìí? Ẹ wá gbà mí.
Èèwọ̀. Ah! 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 Ah, mo tún ti bì. Ah! Mo tún ti mọ tí yóò again. Ah ah.
Omi ìgbà kí mo mọ tí nǹkan mo délé fún ara mi.
Ọjọ́ òun ló fẹ́ stop gbogbo nonsense yìí náà ẹ́. Ìwọ obìnrin bìnrin ẹ́, wọ́n máa ṣe runs kiri, ó tún ti lọ mọ tí yóò again. Ah!
Èmi ṣe runs kiri. Owó runs yẹn kọ́ ni mo fi ń tọ́jú ẹnu ilé tí mo fi ń bọ́ ẹ.
Àwọn ló ń pariwo ìṣe. Ẹ̀yin ni ẹ̀yin ló ṣọ́ àdé ni. Ẹ wo iṣẹ́ ìjọ ẹ tiẹ̀ tilẹ̀ káwá tiẹ̀ róhun tún lẹ́ti ṣù náà. Tún dorí burúkú sílẹ̀ lẹ̀. Ẹ pẹ̀lẹ́ o.
No. Ah, no, no, don't, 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 don't. Sorry.
Listen, baby.
What? What's going on here? Talele.
Kí ló jọ lójú ẹ?
Kí ló pé kí ló jọ lójú mi? Talele. Lórí bẹ́ẹ̀dẹ̀.
Ah, ah. Kò jẹ́ tuntun náà. Àbí kí lójú òrìrí? Wo, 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 èmi àti ẹ same level lájọ wà. Olówó dẹ̀ láyé mọ̀, yes. Èmi àti ẹ̀dẹ̀jọ bẹ́ẹ̀ ni, èmi àti ẹ̀dẹ̀jọ mọ̀ wípé kò sí change lọ́wọ́ ẹ, jọ fi mí sílẹ̀.
Ní bọ̀bọ́ yìí? Oh really? So tó ló ṣe ṣe gbogbo tó ń ṣe yìí pẹ̀lú bọ̀bọ́ yìí, eléyìí.
My guy, kí ló ṣe?
Who be your guy? Wetin dey worry you? Who be your guy? Ah, nuisance yìí, máa wele yìí. Who be your guy?
Wá okùn ọ̀sẹ̀ bẹ́ẹ̀ yẹn já wọlé.
What stand? Look at this nuisance. Ah, ọmọ mẹ́rin, ó dùn mí fún ẹ.
Kí ni gbogbo eléyìí báyìí?
Wo filẹ̀.
Stop àwọn nǹkan tèmi ò ṣe like láti máa wọ́bìnrin wálé leléyìí. Èló ló wà nù ká gbòtẹ́ ọ̀? Èló ló fi ń gbòtẹ́ ọ̀? Mo sọ fún ẹ, wá kàn ní kí n wá bí báyìí.
Baby.
Ah.
Ṣé o mọ̀ pé tó bá fún mi lówó tó yẹ ká lọ nọ́ọ̀sì hotel yẹn, ó mọ ní nǹkan tí mo máa fi ṣe náà. Torí mo ṣe ní ká máa bọ̀ nínú ilé ń bí báyìí.
Ah, fuck. Kí n gbélé báyìí.
Ó ti lọ.
Wo káì, bọ̀bọ̀ ìgan ti bà mood mi jẹ́ jàre.
Ah, ah, kò lè bàjẹ́ náà, baby.
Ó fi mí lẹ̀, fi mí lẹ̀, ó ti fi mí stop.
I'll put you in the mood.
Ah.
Fà Táíwò? Ah. Kí ló ṣe bọ̀bọ́ ẹ̀?
Tinúkẹ́. Tinúkẹ́. Why are you not sleeping?
Nothing.
Ah, ah. Ó ń sunkún ni.
Ẹ ṣé kò tó kí n máa sunkún ni? Ìwọ náà wò kí n fẹ́ ra tiniest ẹ. Mo ò ní rówó rà. Exam ló ń bọ̀ lọ́nà yẹn sí ẹ. Mi tẹ̀ tí san half tuition fee, not to talk of mo fẹ́ san owó full school fee. Báwo mo ṣe fẹ́ ṣe é?
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ọlọ́run tó jẹ́ ká gain admission, ó máa provide bá ṣe máa máa san school fees now. Eh? Má worry. Before kí portal tó close, bí ò tiẹ̀ ju half of the payment, Ọlọ́run á jẹ́ ká san.
Báwo mo ṣe fẹ́ sàn náà?
Ṣé o trust me ni? Jẹ́ ká kàn ní faith, jẹ́ ká nígbàgbọ́. Ṣó yẹ? Tó bá ti fi ìrònú ṣe ra ilé ṣe ní sí, báwo ló ṣe fẹ́ prepare fún upcoming exam? Jẹ́ ká sùn, sùn, don't worry. Bí ò tiẹ̀ ju half, Ọlọ́run á pèsè. Let's sleep. Orúkọ mi, yá sùn. Sleep now. Tó ṣe jókòó yẹn gbogbo gbogbo sùn lọ. Yá sleep, sleep. Don't worry. Tó torí bẹ́ẹ̀. Sleep. Oh. Tinuke.
Yes.
I have something for you.
What?
Here.
Owó kí lélẹ̀?
Fi san school fees ẹ now.
Eh?
Yes. Kò ní dáa kó jẹ́ wípé ọ̀rẹ́ tèmi ni kò ní bá wa ṣe exam.
Oh, thank you.
You're welcome. You're welcome.
I appreciate Ọlọ́run máa bá mi tọ́jú ẹ. Ó ṣé à.
Ó ṣé
God bless you.
Tí mi ò bá ṣe fún ẹ, ta ni mo fẹ́ ṣe fún?
Ó ṣé I love you too.
You know I love you. Ó ti tó jàre.
Ire ni mo yàn, ire. Ire ni mo yàn, ire. Ooh, ire ni mo yàn, ire. Ire ni mo yàn, ire. Ayé ò lè pa kádàrá.
Subhanallah, Ọlọ́run, ìwọ náà ló sọ wípé iná ńlá gàfúrò rọ̀hìn, Ọlọ́run tó ń dáríjì ni. Ọlọ́run, mo ti túbà, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Látìgbà tí mo ti mọ ìwọ Ọlọ́run, tí mo ti repent, látìgbà náà láyé mi ò balance. Nínú àwọn àdúrà tí mò ń ṣe, mo rí wípé iṣẹ́ ọwọ́ Tinúkẹ́ ò mọ́. Ọlọ́run, mi ì fẹ́ jẹ haram. Bùkún mi, bùkún iṣẹ́ ọwọ́ mi. Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi. Ẹ jọ̀ọ́, kí ló ń ṣe èèyàn ọmọ yìí? Mo ní kẹ́ má gbowó lọ́wọ́ ọ̀rẹ́ mi, ẹ wá lọ ń gbowó lọ́wọ́ ẹ̀. Ṣé fẹ́ kí n jẹ haram ni? Mo sọ fún yín pé mo máa ń rí ìṣípayá oríṣiríṣi wípé owó ọwọ́ ẹ̀ ò mọ́. Kí ló dé tẹ̀ ń ṣe báyìí fún mi? Kí ló dé? Kí ni mo ṣe fún èèyàn ọmọ yìí?
Mummy, èmi rò pé owó tí mo gbà lọ́wọ́ wọn náà ká fi reduce ìyà tó ń jẹ wá ni mà. Ẹ má bínú mà.
Jọ, ṣé ìwọ lọlọ́run ni?
Ọlọ́run olùpèsè tó ń pèsè fún wa látijọ́ ẹ̀, ṣó lóun ti kúrò ń bẹ̀ ni? Tó wà lọ ń gbowó, ṣé mo rán ẹ ń ṣẹ́? Àwọn ẹ̀ṣẹ̀ tèmi náà ti ṣẹ̀ sẹ́yìn ló kó mi débi tí mo wà yìí. Èrè ẹ̀ṣẹ̀ mi ni mò ń jẹ yìí. Ẹ má tún fi kún un. Ẹ má jẹ́ ìjàrá mi. Ẹ fi gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run á pèsè fún wa.
Mummy, ẹ má bínú. Lágbára Ọlọ́run, ẹ máa jèrè wa. A ní ṣerú ẹ̀ mọ́, ẹ jọ̀ọ́.
Ṣeré mọ́ mà, ẹ má bínú mà.
A ní yọmọ kọ́mọ, ẹ jọ̀ọ́.
Mo ti gbọ́, mo ti gbọ́. Ọlọ́run á wà pẹ̀lú wa. Ọlọ́run á máa pèsè fún wa. Ẹ jẹ́ á fọkàn sọ́lọ́run. Kò sí tọ́lọ́run lè ṣe.
Ayé ò lè pa kádàrá dà, ọkàn lè fọwọ́ aago sẹ́yìn. Ire ni mo yàn ní tèmi.
Bọ́lá.
Oh, ire
Ó jáde lálẹ́ yìí?
Just feel like staying at home tonight, Mom.
Really?
Yes.
Ṣé ò sí ṣá?
Ó ní client kan tó ti refuse láti bá mi sọ̀rọ̀ for the past 2 months. Ẹ lè believe, mummy. Fún rẹ̀ ló text mi ní alẹ́ yìí. Ó kàn ní kí n fóònù ní 10 minutes pé ó máa get back sí mi.
Owó nìyẹn. Èló là ń sọ ń pa ẹ̀?
$25,000 ni o, mummy.
Ẹ́, huge owó mímí, ó dẹ̀ pé mílímílí ni o.
Mílí tó pọ̀ ni o.
Bíi 30 àti lọ sókè lọ sókè.
Ó tún lé sef. Mummy, this time around, ẹ má gbádùn mi gan ni o.
Mo mọ̀, mo mọ̀ bẹ́ẹ̀.
Mo promise yín.
Ẹ ó yá, pè pè pè.
No, mummy, mi èèyàn kì í ṣe bẹ́ẹ̀ yẹn. Mi ní láti fura rà. So tí mo bá ní kí n máa kọ́ ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó máa fura. So torí ẹ̀ ló jẹ́ kí n ra fílẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ó sure of mi, kò kí n parọ́. Mi ṣẹ̀ṣẹ̀, ó ti wà lọ́wọ́ mi ti pẹ́, client tó ti wà lọ́wọ́ mi láti 2020.
Èmi wá rò pé tókè ò bá lè lọ bá Mósè, Mósè á dẹ̀ lọ bókè. Àbí bò ní?
Ah, òun náà ló dẹ̀ ń pè mí yìí.
Àdúrà.
Hello.
Ẹ alájà, assistant yín mo wà nídìí.
Ṣé kò le?
Ẹ kò kí ń ṣe nǹkan tó le púpọ̀ náà. Ọmọ mi ni mo fẹ́ kẹ́ bá mi mú ní school nírọ̀lẹ́. Torí mo fẹ́ lọ sọ́jà láti lọ clear àwọn ọjà mi kan tó ń bọ̀. Ó dẹ̀ lè pẹ́ kí n tó dé. Ó ní mo ṣe kúkú wá wò pé kí wọ́n á bá yín. Ẹ lè lọ bá mi mú ní school ẹ̀ nírọ̀lẹ́.
Ìyẹn ò le, kí la wà fúnra wa fún? Ṣebí láti mọ́ ọmọ school ni? Ah, ah, ìyẹn ò le rárá. Àmọ́ ṣé mọ̀ pọ̀rọ̀ school wọn yìí ó lágbára. Ṣé ẹ ti sọ fún wọn pé èèyàn kan ń bọ̀ wá mú un?
Bẹ́ẹ̀ ni, mo ti pe class teacher ẹ̀ pé ẹnìkan ń bọ̀ tó máa wá bá mi mú. Àti pé ó ní tag ẹ̀ kan tí mo máa fún yín. So tag yẹn, òun náà máa fi allow yín kẹ́ pick ẹ̀.
Ah, mo ti gbọ́. Mo ti gbọ́. Màá bá yín mú. Ìyẹn ò ṣe nǹkan tó le rárá. Ṣùgbọ́n ẹ má pẹ́ dé o, ẹ jọ̀ọ́. Ẹ mọ̀ pé títí ìrọ̀lẹ́ báyìí màá ti ṣọ́ọ̀bù, mò ń lọlé nìyẹn lọ dáná. Ó dáa, ó dáa.
Ẹ jẹ́ kí n tètè máa lọ.
Mo ti gbọ́.
Ẹ ṣé o.
Sir, madam ló wá látọ̀dọ̀ mummy Mary, so láti wá pick Mary. So although mo ti gba tag lọ́wọ́ mọ́, so láti make confirmation látọ̀dọ̀ mummy Mary ni mo ṣe mú wá.
So you are from Mary's mother, right?
Yes.
Oh, okay. A class wo ni Mary yẹn wà?
Creche.
Okay, Mary.
Mary Ọláníyì, sir.
Ọláníyì. Ẹ ti gba tag wọn àbí?
Yes, mo ti gba tag náà.
Hello, ma. Good afternoon. Ẹ pẹ̀lẹ́. Someone is here. She said she's from you. Wọ́n làwọn fẹ́ pick Mary. Okay. Oh, okay. Yeah, ṣe mo pa ní láti confirm. Yeah. All right, no problem. Àti ti jẹ́ ìlẹ̀ nìkan wà mú yẹn, kò sí problem. All right. Okay. Release ẹ fún wa.
Okay.
Ká má pàdé àṣẹ ní lórí. Torí ènìyàn ló burú jù. Oh, ènìyàn ló burú jù. Ènìyàn ló burú jù.
Èdùmàrè máa ṣọ́ wa o. Ọba òkè máa ṣọ́ wa o. Ènìyàn ló burú jù.
Nọ́mbà wọn ò tún lọ o.
Ah, kò ṣáà lè wá jẹ́ traffic náà ló máa wá mú mọ́mì tó yẹn láti odidi school mọ́mì Mary.
Àbí o, 'cause ó ti tó like 3 hours tá ti ń try láti pè wọ́n.
Ha.
Wọn ò tiẹ̀ wá pick call wọn rárá.
Ẹ kí la máa wá ṣe báyẹn sí? Things start to get wọn.
Ó, mi ò mọ nǹkan tá a máa ṣe o. Bí mi tiẹ̀ ṣe wà, ebi ń pa mí.
Ah, ebi ń pa ẹ́? O ò rí mọ́mì, ó lè ebi ń pa ẹ́. O dẹ̀ fẹ́ jẹun.
Ṣé kí n wá kú ni? Mo fẹ́ bu gàrí ń bẹ̀ yẹn. Mọ́mí àtògì nìkan la mú kúrò nílé láàárọ̀ yìí.
Ha. Mọ́mì, níbo ló wá gbà lọ báyìí? Ẹ́ ó tún calculate dúró dè wọ́n.
Wọn ṣáà ṣọmọ kékeré, wọ́n máa wà.
Mo ti gbọ́ o.
Ayé àpò lè kó ọjà, wà polówó kó wá mú. Àwọn ní wá ní Adégún, wà tún ní Adé Ògún mọ́.
Ọlọ́run àṣẹ̀dá, ẹ gbà mí, ọmọ ọlọ́mọ, kí ni kí n sọ? Yéé, mo rógo, wọ́n ti gbọ́mọ lọ, ẹ gbà mí, wọ́n mà ti gbọ́mọ, ẹ gbà mí. Ibo mo bá ta ni kí n pè? Ẹ gbà mí, ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ, ta ló wà ń bí o? Ọlọ́run o.
Látẹ̀kan ni mo ti ń pe nọ́mbà alájà. Ó ti tó bí 2 hours nísìnyí tí mo ti ń pè wọ́n tán gbé call mi. Kí ló ṣẹlẹ̀? Àbí wọ́n bínú pé mo pẹ́ kí n tó dé ni? Ibi tí mo lọ ló jìnnà, ó yá, ẹ bá mi pè wọ́n, ẹ sọ fún wọn pé mo ti dé.
Ma, ẹ wò ó. Àtìgbà tí mọ́mì ti lọ pick Mary ní school láti rí wọn o.
Mi ì gbọ́ Yorùbá. Ọmọ mi ò sí nínú ilé.
Bẹ́ẹ̀ ni mà, Mary àti Alájà ti dé látàárọ̀.
Mary àtàlájà?
Bẹ́ẹ̀ ni.
Wọn ò sí nínú ilé. Níbo làlájà wà? Ṣèbọ́n ti lọ mọ́mọ́ mi ní school.
Kó tó sọ fáwọn náà nìyẹn, wọ́n làwọn fẹ́ lọ pick Mary ní school ní.
Ẹ wá ẹ rọ́mọ mi nìkan tẹ́ ń sọ fún mi. Ọmọ mi ò sí nínú ilé yín.
Bẹ́ẹ̀ ni, Alájà náà ti dé.
Ah ah, hey, ẹ bàgbà mí kẹ̀. Mò ń pe nọ́mbà wọn látàárọ̀, wọn ò gbé call mi. Mary ò sí níbí báyìí.
Kò sí níbí.
Yé! Mo dáràn, mo dáràn, Mary, Mary, Mary o. Ah, alájà ò gbé call mi. Hey, ẹ bá wọ́n ọmọ mi o. Ẹ bá mi wọ́n ọmọ mi o, mo dáràn.
Yeah, Officer Benjamin. Benjamin, thank you so much. I remembered vividly on that day when she sent someone to come and pick her daughter. Mo ní láti gbé fóònù mi pè wọ́n, "Hello, Mrs. Olaniyi, someone is here to pick your daughter." And àwọn fúnra wọn dẹ̀ confirm wípé àwọn làwọn send ẹ̀, because tag alone is not enough. Tag yẹn lè sọnù. Kó jẹ́ wípé àwọn náà kàn, ẹnìkan kàn rí níbì kan, ó dẹ̀ mú. So, ṣé mọ̀, so many things are happening around us today. So ìgbà tí mo pè wọ́n fúnra wọn náà confirm fún mi pé àwọn wà ní business trip, pé I could release the girl to the woman. So I did. So ó wà shocking bí mo ṣe ń gbọ́ sí pé the child is missing.
Ṣé ẹ wà sure pé kò ń ṣe pé ìgbà tẹ́ pè wọ́n wà under duress?
No, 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 not at all. Wọ́n bá mi sọ̀rọ̀ normally bí mi pẹ̀lú wọn ṣe máa ń relate. Mi ò notice anything of such.
Mi bó sọ̀rọ̀, ẹ ṣáàdùn mi.
Okay, madam.
Officer.
Ẹ calm down.
Ẹ mọ́ wò mí ràn.
Madam, ẹ calm down.
Ojú kẹpa, ojú kéré.
Ẹ calm down. A máa ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí ọlọ́pàá. Ẹ máa rọ́mọ yín.
Mi tí ì rọ́mọ mi.
Ẹ máa rọ́mọ yín, ẹ máa
Iná ọmọ ti jó mi.
Iná ọmọ mi jó mi.
Mi rọ́mọ mi. Ee, kí n calm down.
A máa ṣiṣẹ́ wa, ẹ máa Ẹ a máa ṣiṣẹ́ wa.
Níbo la tún lọ? Mi rí Mary.
We are still doing the investigation, madam.
Mi rí Mary.
À ń ṣe investigation wa. So, tẹ́ bá tún ní any other information tẹ́ fẹ́ sọ fún wa, ẹ kàn sí wa ní station.
Ẹ mọ́ wò mí.
Thank you very much.
Hey. Ọlọ́mọ fi náà mọ́ jó mi.
Madam, madam, ẹ ní láti calm down, ẹ ní láti calm down, ẹ calm down.
Má jẹ́ ṣe oore ṣe.
Ẹ farabalẹ̀. Ṣé wọn pé fúnra ara woman yìí ló fi ẹsẹ̀ ara rẹ̀ wá sí station?
Bẹ́ẹ̀ ni o.
So reason tẹ̀ ṣe ní láti calm down nìyẹn.
Ẹ sì máa calm down náà ni, ẹ calm down.
Mi rọmọ mi. Ojú kẹpa, ojú kẹrin. Officer, ẹni calm down. Hey, iná jó mi.
Madam, ṣé ká fún yín láyè kẹ́ máa pariwo ká má lọ ọmọ yẹn mọ́?
Ẹ ṣàánú mi, ẹ bá wọn mọ́ mi.
Okay, calm down. Kí ni situation yẹn sìn?
Yes, sir. According to statement tí woman yẹn fún wa, wọ́n ní pé ńgbà táwọn máa fi lajú àwọn rí pé Kájọlá làwọn wá.
Yé! Iná jó mi. Alájà, Kájọlá lọ́mọ mi wà. Kájọlá lọ́mọ mi wà, alájà.
Madam, ṣé ká fún yín ládírẹ́sì kẹ́ lọ síbẹ̀?
Officer, ẹ ṣàánú mi. Ojú kẹpẹ, ojú kéré ni.
Kájọlá, Kájọlá, Kájọlá.
Ẹ gbà mí.
Okay. Mo sorry láti sọ fún yín. Ẹ máa wà bí pẹ̀lú wa. Yes. Ẹ ṣì máa wà pẹ̀lú wa.
Àwọn síbi láì.
Madam, ẹ máa ní láti ṣe sùúrù. I can assure you of one thing. Ẹ máa rọ́mọ yín.
Lọ́jọ́ wo? Ṣé bá wọn ọmọ mi lónìí, ẹ ṣàánú mi. Ojú kẹpẹ, ojú kéré ìní mi.
Madam, ẹ máa rọ́mọ yín. Ẹ tẹ̀lé officer.
Officer, ọmọ mi, ọmọ mi, àbí bo ní gbà. Iná jó.
I am not happy with this trend at all. Inú mi ò dùn rárá. Command yìí wà nínú territory tí àwọn èèyàn máa ń sọ pé ó safe jù. Now look at what is happening. Ṣé o rò pé inú mi máa dùn kí n kàn jókòó kí n máa gbọ́ pé kidnappers wọ́n bẹ̀rẹ̀ sí ní kidnap àwọn èèyàn ní command mi? Kò lè ṣẹlẹ̀. Now this is what I want from you. Do everything humanly possible láti make sure pé ẹ apprehend our kidnappers yẹn.
Yes, sir.
Everybody tó bá yẹ kó wà involved, get them involved. I want them arrested and prosecuted. Do you get that?
Yes, sir.
Mrs. Ọláníyì, ẹ la etí yín kẹ́ gbọ́ mi. Ọkọ yín tó wà ní Canada, ó máa dákẹ́ pé ń sìn. Nǹkan tí mo bá sọ fún yín, ẹ jẹ́ kọ́kọ́ yín mọ̀ kó lè send owó sí yín. Ṣẹ́rí ọmọ tuntun kéèyàn kò ń ṣe àkọ́kọ́ fèmí, torí pé ọmọ tuntun kì í ṣàkọ́pọ̀ àjẹ́. Tó bá pẹ́ jù, màá ní kó lọ jù sódò, ẹja ló máa jòkú ẹ o. Ẹ sọ fún ọkọ yín kó send hard currency sí àwa, tàbí kó send ẹ̀ sí yín, kẹ́yìn gba bureau de change lọ, kẹ́ lọ change owó yẹn, kẹ́ gbé bá wa within 24 hours. Tó bá pẹ́ jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run, Ọlọ́run wà láì, màá ní kó lọ ju ọmọ yẹn sódò, ẹja dẹ̀ máa jòkú ẹ̀. Ẹgbọ́n nǹkan tí mo ń sọ, gbogbo ẹkún wèrè tẹ́ ń sun yóò bá mi. Mi ò rẹ́kùn kankan mi. Mo ti ẹ wò, tẹ́ bá wojú mi, wọ́n ti sìn. Rẹ́kùn o, kò ju ẹ lọ. Wo.
Olúwa mi.
Tí ó máa yí bá kọ̀ jálẹ̀, tí ò bá send ₦20 million sí yín within 24 hours, ọmọ tó ń sunkún ègbé rẹ̀, ẹ lọ jù sódò.
Kó dóúnjẹ ẹja.
Ẹ lọ jù sódò.
Àsáàpù.
Ẹ sọ pé mi ni mo sọ bẹ́ẹ̀.
Bàbá Súpé. Olúwa kan fẹ́yàn púpọ̀. Filẹ̀ àlùbáríkà èèyàn bíríkìtù máa ó tọpinpin ọmọ odò. Aláì.
DPO.
₦20 million.
Ibo ni mo ti fẹ́ rí? Ẹ ṣàánú mi. Ojú kẹpa ojú kéré.
Ẹ madam, ẹ fọkàn balẹ̀, ẹ máa rọmọ yín, nǹkan kò lè ní ṣe.
Ayé mi o.
Get me the DCO.
All right, sir.
Ẹ tẹ̀lé.
Madam.
Kí n tún tẹ̀lé wọn. Ah.
Kí ló dé mò ń pe nọ́mbà mọ́mí yín tí ò pick ẹ̀?
Mummy kò sí kankan, we are alright. Ó kàn jẹ́ pé mummy travel, so wọn ò dẹ̀ wá rí iná fi charge fún wọn. So ẹ̀kọ̀ọ̀kan tó bá dẹ̀ ti charge náà ló máa ń pè wá dẹ̀ máa ń.
Bẹ́ẹ̀ ni màá bẹ́ẹ̀ ni.
Ṣàlàáfíà ló ṣáà wà dáadáa?
Bẹ́ẹ̀ ni, àlàáfíà ló wà.
Bẹ́ẹ̀ ni ma.
Ẹ mọ̀ kọ́kọ́ yín máa ń fàyàn ni. Ẹ̀yin òkùnkùn pè yàn bọ̀, tèmi náà ni mo máa ń pè yín torí pé mo nífẹ̀ẹ́ yín náà ni. Ilé ọkọ mi, ṣé dáadáa lẹ́wà?
Ẹ ṣé ma.
Yes ma.
Ah, ní bẹ́ẹ̀ ni ma.
Ẹ pa, ṣé kò sí problem o?
Àwa okay ma.
Rárá ma.
Rárá ma.
Ẹ ṣé ma.
Ẹ̀yà ẹ fi ṣe ẹ̀rọ àjíjáyé. Ah, ok, tó bá ti dé, ẹbí mi kí pé èmi béèrè ẹ o.
Okay ma.
Hmm?
Bẹ́ẹ̀ ni ma.
Mhm.
Yes, mummy. A ní choice ni a ṣe gba owó yìí lọ́wọ́ yín o.
Kí lẹ ní?
Wàhálà ti wà o.
Wàhálà bí báwo?
Kí n má rogun àkóbá. Máa ṣọ́ mi, Èdùmàrè, oh, máa ṣọ́ mi. Máa ṣọ́ mi, Èdùmàrè, oh, máa ṣọ́ mi. Bí mo ti ń rìnrìn mi láyé, kí bá rọ́gùn àgbákò. Kí n má ṣe rógun àkóbá.
Màámi.
Hmm? Trobizin.
Kind of, ma.
Eh?
Kind of.
Kind of. Ah, ga o. Ó dẹ̀ lọ́rọ̀ kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Ṣé kò kí n sọ̀rọ̀ o?
Ọ̀rọ̀ má jẹ́ ń parọ́ fún ẹ, ọ̀rọ̀ owó ni. Orí nǹkan tó ṣẹlẹ̀ tọ́rẹ́ mi.
Kí ni?
Ọlọ́run má jẹ́ kéèyàn ṣoore tó máa dìbì mọ́ lọ́wọ́. Ẹni tí ò ní gá, tí ò ní go, tí ẹ pé àti jẹun ẹ̀kún ẹ̀ gan. Ah, Ọlọ́run má ló rọ̀ mọ́ ẹni. Mo ní kó ti rí 20 million.
Ṣé ẹ̀yin ní ₦20 million tẹ́ fẹ́ kó sílẹ̀ ni?
Bó láwọn má jẹ́ àṣìbẹ̀. Ó ti gbà mí rí nígbà òjò mi. Èmi náà ìgbà ẹ̀rùn tiẹ̀ lóde, èmi náà wá fẹ́ gbà nígbà ẹ̀rùn ẹ̀.
Bọ̀ mọ́mí, ó yẹ kẹ́ mọ̀ pé mo máa ń open up fún yín náà. Tí mi bá náwó, mo máa ń fún yín. Níbo ni mo ti fẹ́ rá dúró owó yẹn? Mi ò ní o, mọ́mí.
Wàá rí ọkọ, ọkọ mi ò máa rí.
Ó máa rí bó tiẹ̀ jẹ́ máì lọ. Gbọ́láhàn, Gbọ́láhàn, ó máa ń lọ Gbọ́láhàn.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ràn mí lọ́wọ́ lórí matter yìí. Mumsy mi ò gbádùn mọ́ látìgbà tí wọ́n ti gbọ́rọ̀ yìí. Ìbànújẹ́ ọkàn ńlá ló jẹ́ fún mi. Mo nífẹ̀ẹ́ mummy mi gan. Mi lè máa wo mummy mi ní sad mood bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ lórí matter yẹn, ẹ jọ̀ọ́ sà. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀, mi ń sakọ, ẹ jọ̀ọ́.
Kí ló fẹ́ kí n ṣe fún ẹ gangan?
Lórí ọmọ tó wà lọ́dọ̀ yín ni sà.
Kí ni kí wọ́n ṣe lé lórí?
Mo fẹ́ kẹ́ help mi lórí ẹ̀. Nǹkan tẹ́ bá tiẹ̀ rò pé ẹ lè ṣe gẹ́gẹ́ bí ọ̀gá, ṣe mọ̀ pé èmi náà mi ò kí ń ṣọmọ burúkú sí yín. Èmi náà máa ń ṣe dáadáa. Àwọn oríṣiríṣi iṣẹ́ ni mo ti fún yín. Mo ti fún yín níṣẹ́ tá a gba odidi owó, tá a gba 50 million, 40 million, kò ṣẹ̀yìn èmi náà. Àwọn nǹkan yẹn mo fẹ́ kẹ́ ẹ tiẹ̀ rò mímì náà lára. Kẹ́ ẹ tiẹ̀ fi bá mi fi ọmọ yẹn sílẹ̀ fún mummy mi. Mo fẹ́ kí mi kọ́kàn mọ́ mi balẹ̀.
Ṣé o gbọ́ nǹkan tí mò ń sọ ni? Kí ló fẹ́ kí n ṣe fún ẹ gangan?
I'm sorry, sir. I'm sorry, sir.
Kí ni?
Mo fẹ́ kẹ́ ẹ ràn mí lọ́wọ́ lórí matter yẹn ni sir.
Ìrànlọ́wọ́ wo?
Ọmọ yẹn ni sir.
Ká má gbowó lórí ẹ̀. Bọ̀ǹgbà tí tẹni ẹlẹ́ni ṣẹlẹ̀, àjọ gbowó, àdẹ̀jọ ṣe ẹ̀.
Ẹ wo, èmi ò fẹ́ understand Jídé mọ́ o. Kí ni mí ní ká máa ní sympathy fún victim?
Bọ́lá wọn, ṣé wàá okay ṣá? No, ṣe wọ́n sọ̀gùn ni. She's my person, my cousin, as a matter of fact. Kí ló ṣe ẹ? Ẹ wo, àlàyé, tẹ́kù ṣe ẹ̀ kókó máa ní because once she sees me, there is trouble. Kí ló ṣe ẹ náà? Àlàyé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ká ṣàánú ẹbí ti báwo? Jídé, sóò kàwé ni. So, èmi tèmi wá ń wá information àwọn olówó káàkiri ni kí n ṣàṣedànù àbí? Wọ́n, àwọn people yìí gbé dání. Let's take our share.
Ọlọ́run ṣó gbádùn.
Mind you, tán bá refuse láti san owó tàbí ilẹ̀ before the ultimatum date, boss, ẹ mọ nǹkan tí ó yẹ kẹ́ ẹ ṣe.
Bọ́lá wọn.
Wo, lọ bèrè mi ní gbàgede ọba, àwọn ti Baptist base lọ́dọ̀ bọ̀bọ̀ lábẹ́sì lótò yẹn, lọ bèrè mi ń bẹ̀. Ṣé orí tí ọmọ díẹ̀ tó bá ṣì mí kí mi, a máa fi ewé yèsì kí yèsì, a fi máa nù ẹ́ǹdì kó lè bá a mọ̀ pé ibi tó ṣiṣẹ́ ò dáa. Wo, gidigba no dey inside check o, lójú ilé ọba, ọmọ ọba ni o.
Hey, come back here.
Àlàyé.
Kí ló ṣẹlẹ̀?
Àlàyé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ee, òtítọ́, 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 òtítọ́. Ò ń tẹ́wọ́ ń sìn, ò ń tẹ́wọ́. Jọ, kí ló fẹ́ kí n ṣe? Ah, kí ló ń ṣe yín? Gbogbo wa jọ ṣòfin ni now. So why tó fẹ́ yarúfin? Ọ̀dàlẹ̀ balẹ̀ kú ńkọ́?
Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹ̀ ń bá dalẹ̀, á balẹ̀ lọ, àsáàpù.
One more thing. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ẹ má sọ mí dèèyàn burúkú o. A ní láti gba owó wa. Nǹkan tá a fi jọ ń jẹun nìyẹn. A dẹ̀ máa gbà á. Àfomi sọ wọ́n lọ́wọ́ dànù. Èyí tó bá kọ̀ tí ò bá gbomi, a ní kó lọ pátá. Jọ rántí. So báwo ló ṣe máa wá ku ìwọ tó wá bá mi sìn lẹ́yìn kí mi ràn ẹ́ lọ́wọ́? Wà wá rí èmi gẹ́gẹ́ bí ẹni burúkú. Èmi lọ́lọ́run dẹ̀ ní kí n jó lórí láàrin gbogbo yín. Náà ń sọ fún mi sìn ní kọ̀rọ̀ pé ìwọ o, mummy ẹ o, èèyàn pàtàkì tí máa ní kí n wá sí ẹ bó ṣe wà lọ́pọlọ mi. Ò ní like mi mọ́, ọ̀dọ̀ mọ̀ pé mo fẹ́ràn ẹ gan. A máa gba owó yìí. 20 meter péré la béèrè lọ́wọ́ wọn. Jẹ́ kó fún wa lówó yìí. Tó bá fún wa lówó yìí, a jọ máa ṣe àìrí. Èyí tó bá kàn ẹ́ láì tiẹ̀ kó fún mummy ẹ̀. Wá fi yẹn ṣe good boy. Wọ́n kọ́ tí mo ń sọ. Wọ́n kọ́ tí mo ń sọ. Má sọ mí dèèyàn burúkú lójú àwọn boys.
I have to drink away my sorrow. Where will I get 20 million from? Mo ti bẹ̀ everybody wọn kí wọ́n release ọmọ yẹn fún mi. But wọ́n refuse. Then I will surprise them. Máa sanwó yẹn. Máa ṣán. Yes. At least, mo ti auction àwọn property mi kan.
I will make sure I pay that money. Yes.
Just calm down, okay? Drinking will not solve the problem.
Don't tell me to calm down. My mommy is in pain. My mommy is going through a lot. I love my mom. I won't stop drinking. I won't stop. Not even you can stop me.
I know. Okay. What if I give you the money? What if I give you 20 million?
See your mouth. As if you have 1 million naira in your account.
I will give you the money, okay?
And you want me to believe that?
Yes.
That is very, very hard for me to believe. I'm telling you. I will make sure I finish this matter before I leave. That is it. That is just it. I want to drink away my sorrow. I will drink.
It's okay.
Drink anything. Drinkable. Yes.
You should go home, okay?
Not yet. Not yet. Not yet. My mom is in pain. I cannot withstand it. She is my everything. She is all I have.
Hello, sir. Okay. Èló lẹ transfer? 10 million, right? Wow.
Yes, sir.
Okay, yes, sir.
Yes, sir. No, sir. Ẹ ra, sir.
Okay, what's the matter? Báyìí tá a ti jẹ́ kí n sunú mọ́tò mọ́jú.
Ah. Ọ̀gá, ẹni kí ló tí mo jẹ tẹfíṣàn náà ká mọ́jú.
Ẹ nà ó.
Ah, ṣé pé gbogbo ń tó ṣẹlẹ̀ lálẹ́ àná ni ẹ rántí nǹkan kan mọ́?
Kí ló ṣẹlẹ̀?
Kì í ràn yín létí. Ah, àṣé lóòótọ́ lẹni tó tutọ́ gbàgbé, ẹni tó kò ní gbàgbé láéláé. Ṣẹ́rí, ó tó bí ẹ̀mẹ́ta tí mo wá jí, mo jí, èyí tí mo wá jí ń gbẹ̀yìn. Ṣẹ́rí, ẹ kàn ṣe hàn.
It's okay, it's okay, it's okay.
Ẹ wá fẹ́mi gbanú kó bá.
Ó ti tó bẹ́ẹ̀ yẹn. Kí ló ṣẹlẹ̀? Mọ́mí ńkọ́?
Mọ́mí, ǹtí gan ni wọn láàárọ̀ yàmá, ó dájú pé wọ́n wà nọ́lé.
Ẹ.
Ìdẹ gbogbo ń tó ṣẹlẹ̀ lálẹ́ àná ni wọn rántí àbí.
Alaye, ọmọ yín ké o. Ẹ wá kí ló pa ilé ni.
Ọmọ ìyá alájà ẹ̀wò ló ń kí o dáhùn pé lórí burúkú lọ́ta ẹ̀jọ̀ gbé kóbíjọ́.
Àbí kò fi sí vibration.
Gbé wọ́n tajọ. Ee ee. Hello.
Hello.
Wá.
Mo ti fẹ́ lọ gba owó yẹn o, kí n dẹ̀ máa gbé bọ̀. Ẹ jọ̀ọ́, get ọmọ yẹn ready fún mi. Cause mi ní fẹ́ kó pẹ́ rárá.
Ọ̀gbẹ́ni, tó bá mọ̀ pé òun bọ̀, jẹ́ ká mọ̀ pé òun bọ̀, because ọmọ yẹn ń disturb wa níbi kó tó di pé màá ní kó lọ silence ẹ̀, kó lọ pádànù àbí kó ju sódò náà.
Why will I do so? That is why tí mo ṣe decide láti sanwó yẹn fúnra mi. If mo sí mi ò mọ step tí mo ń take.
Ok, má pẹ́.
Thanks, boss.
Ben,
Sir.
this is more of proper planning than just execution. Àti wọ àti àwọn team ẹ̀, you cannot afford to fail. There is no excuse that you can bring to justify any kind of failure. Now go into that bush, apprehend everybody, arrest the arrestable. Anyone that resists arrest, you know the right thing to do.
Yes, sir.
And make sure you bring that guy back. Do you copy?
Yes, sir.
Dismiss.
Thank you, sir.
Good Samaritan.
Boss man.
Ọmọgbọ́láhàn. Alpha.
I'm fine, sir.
Cash tó wà lọ́wọ́ ẹ̀ nǹkan?
Ó wà nù kásá.
Gbé síta. Gbà lọ́wọ́ ẹ̀ kó check ẹ̀. Guys, ẹ check mọ́tò ẹ̀. Gbé sínú mọ́tò.
I will later come for my percentage, sir.
Ọmọ Gbọ́láhàn.
Everybody hands up!
Gbọ́láhàn. You set me up.
No, boss, I can't do that to you guys.
Yay!
Secure the perimeter. Look round.
You think you're smart. I've been following you. Following your every move. Doctor.
Yes?
Can you discharge him now?
Yeah, of course. He's fine. So, gbogbo treatment tó need has been given to him, so you can take him.
Doctor, ẹ jọ̀ọ́ bá mi bẹ̀ Lydia. Èmi àti Lydia jọ wà ju nǹkan tí Lydia ṣe fún mi yìí lọ. Ẹ jọ̀ọ́, Lydia, please now.
Stand up. Stand up.
Ẹ jọ̀ọ́ bá mi bẹ̀, ẹ jọ̀ọ́.
Stand up.
Lydia, please.
I said stand up.
Doctor, ẹ jẹ́ dẹ̀ owó mìíràn, ẹ bá mi dá sí náà. Èmi àti Lydia jọ wà ní.
Madam, ṣe bí a ti release ọmọ fún yín, kí ni nǹkan tẹ́ tún fẹ́?
Ẹ ṣe, ọ́físà, bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ ọmọ ọ̀rẹ́ mi la fi wà níbí, ìtàn tì mọ́lé. If there is anything you can do láti assist wa wípé kí wọ́n tẹ̀lé release ọmọ yìí, ìyẹn la bá wá bí, ẹ jọ̀ọ́.
Ọ̀gá, ẹ ṣàánú mi, ẹ ní sọmọ nù, ẹ ní sódìndín ọmọ nù, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Torí ọmọ rẹ yín lẹ ṣe wá.
Bẹ́ẹ̀ni.
Pé bóyá if there is anything we can do.
Yes.
I'm sorry, there is nothing we can do.
Ah, ah, ọ̀gá.
Torí ẹ̀ ń sọ sìn pé kí la lè ṣe fún kidnapper.
Eh?
Mi mọ nǹkan tó fẹ́ ká ṣe.
Ọ̀gá, kidnapper kẹ̀? Ọmọ mi ò ń kidnap o. Kò lè gbé áyán bó ṣe wà yẹn. Ah, ọ̀gá, yahoo yahoo ló ń ṣe o. Yahoo yahoo ló ń ṣe. Kò kí kidnap o.
Just listen to yourself.
Sir?
Yahoo yahoo lọmọ yín ṣe.
Yes.
So ẹ mọ̀ pé internet fraudster lọmọ yín.
Ah, no, unemployment ni o. Unemployment ni.
Unemployment ni.
Eh, economy ló fà á.
Kò sí ilẹ̀ kankan lágbàmú mọ́ tó lè máa fi dárúkọ sí.
A lọ ìlà àdẹ lọ sẹ́yìn àròkọ kankan dá ń bẹ̀.
Ẹ ọ̀rẹ́, ẹnu kì í rò ẹ̀yìn.
Yes.
Dákẹ́.
Dákẹ́, sir.
Ẹ mọ̀ tẹ́ máa ṣe.
Yes, sir.
Ẹ máa fún yín pépà. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ ìkẹ́kọ̀ọ́ sí.
Ah, statement ọ̀gá mi ó dá, mo ti dákọ̀.
Nǹkan tẹ́ lè ṣe wà.
Yes, sir. Ah, Olúwa ò ṣe. Ọ̀gá, mo ti yọkun mọ́.
Ẹ ṣáà ní sùúrù.
Yes, sir.
Ẹ ní sùúrù.
Ṣé ti ready?
Yes, sir.
Get a good lawyer.
Alájà, ẹlẹ́dàá yín ò kú ní fìyà jẹ yín àtàwọn ọmọ yín.
Àmín o, àmín.
Àti pé bọ́lọ́run bá ti ṣe kọ kádàrá ẹ̀dá láyé, bẹ́ẹ̀ ló ṣe máa ń rí o.
Ẹ wo, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo ń wò wípé Ọlọ́run ṣe ohun ńlá nínú ayé mi. Ọlọ́run tó rí mi lópó, tó ń bá mi dáàbò bò èmi àtàwọn ọmọ, mo mọ̀ lóore. Ṣẹ́rí tèmi náà bá ń ṣe àwọn àdúrà kọ̀ọ̀kan, mo máa ń rí àwọn ìṣípayá. Ọlọ́run fi hàn mí wípé owó ọwọ́ ọ̀rẹ́ mi ò mọ́. Èmi sì rèé, mi fẹ́ gbowó ọwọ́ ẹ̀ torí wípé mi fẹ́ jẹ haram.
Mi ò dẹ̀ ní jàrám lágbára Ọlọ́run.
Àmín o.
Ah, ó ga o. Àti pé bí mo ṣe ń bá ọkọ mi sọ̀rọ̀ láàárọ̀ yìí lórí fóònù, ó ń jẹ́ kó yé mi pé òun máa mú Mary sí ọ̀dọ̀, pé ó máa wá bá òun ní Canada. Pending the time tèmi náà máa fi parí course ọ̀dọ̀ mi níbí báyìí. Ah, mo ṣe wò pé kò burú, òun ló nà mẹ́, àṣẹ tó bá ti pa náà ni. Bó bá ṣe wá ń sọ̀rọ̀ lọ, èmi àti ẹ wá jọ sọ̀rọ̀ kan tí ó dẹ̀ agree sí mi lẹ́nu. Ó mo ṣe kúkú wò pé kí n bùn yín gbọ́, torí à kì í fa orí.
Lẹ́yìn olórí. Ìyẹn ọmọ yín Muaz. Mo sọ fún pé ó wù mí kí Muaz náà tẹ̀lé Mary lọ sí Canada. Ọkọ mi dẹ̀ ní kò sí problem.
Muaz tèmi?
Bẹ́ẹ̀ni.
Muaz, wọ́n mú lọ sí Canada. Hey, ẹlẹ́dàá ò mà ṣe é. Ah, ẹ wo, mo fọwọ́ sí i. Oore ńlá ni. Kódà mo fẹsẹ̀ sí i, mo fi gbogbo ara mi sí i. Ah, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ wọn o.
Ah, kò tán síbẹ̀. Ṣe rí tó fi mọ́ gbogbo bills, torí tó bá débẹ̀, ọkọ mi ní pé òun máa fi sí school. Gbogbo necessary thing tó fẹ́ ṣe, ọkọ mi ló máa yanjú everything.
Muaz. Ah, mo dúpẹ́. Mo dúpẹ́. Ẹ wo, mo fọwọ́ sí i. Kódà mo fẹsẹ̀ sí i, mo fi gbogbo ẹ̀ sí i, mo fi gbogbo ara sí i.
Òun náà mo ṣe
Ẹ bá ń mú lọ, ẹ gbà mí. Ẹ bá ń gbẹ́rù mi fúyẹ́.
Àbí o, my dear, kò tọ́pẹ́. Kò tọ́pẹ́, my dear. Òun náà la ṣe ní pé ká wá gbàṣẹ torí a kì í fọwọ́ orí lẹ́yìn olórí.
Ẹ ṣé, mo fọwọ́ sí i.
Ẹlẹ́ẹ̀kejì ni ti store mi, because mo rí pé ẹ̀yin náà ní idea nípa ọjà yẹn. Torí tèmi náà bá padà lọ sí Canada nsìn, mi ní fẹ́ kí store yẹn wà ní títì. Ó ní mo ṣe kúkú wò pé kẹ́yìn náà máa bá mi run ẹ lọ. Àbí báwo ni, kí la wà fúnra wa fún, alájà?
Ọlọ́run mà ṣe. Ahadun ahadun faridun samodun. Ọlọ́run ṣe ìwọ náà ni Ọlọ́run ṣe. Ẹ ṣé, mo dúpẹ́. Ah ah, èmi nìkan tán.
Àbí o.
Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run á ṣe gbogbo ẹ̀ nírọ̀rùn. Ẹ ṣé o. Ah, iná àti iná kan.
Bí mo ti ń rìn mí láyé.
Kí ló ń ṣe níbí?
Èmi wá ló dé tó ń ṣe báyìí? Wò mí dáadáa, mo dá lọ́mọbìnrin.
Kò nífẹ̀ẹ́ wa o, ó ṣe rẹ̀ wá fún mi.
Àìbínú, wọ́n jẹ́ ń bínú sí ọ.
Ta tó bẹ̀? Ta ló ń tàn?
Àbí kí ni àti ṣàlùwàlá ológbò ni? Ṣé wọ́n mú àti kó ẹran jẹ ni?
Wàhálà rẹ̀ wá pọ̀ jù.
Gbogbo ẹ̀yin ọlọ́jà, Àjàní ọlọ́kọ̀, ó sọ wípé òun lọ ìrìn àjò abẹ́òde.
A dẹ̀ ti rí wípé nítorí ọmọbìnrin ẹlẹ́ran ara kan ni ó ṣe fi wá sílẹ̀.
Wọ́n ti ń bá nǹkan bọ̀ lápò. A fún alágbe ẹ̀ lówó tán, ó tún yọjú wọnú ilé.
Àwọn òkú ni wọ́n yọjú sí lójú àlá.
Ṣé tí obìnrin bá ti dàgbà, kò yẹ kí yàtọ̀ wà nínú arúgbó obìnrin àti ọ̀dọ́ obìnrin ni?
Ẹ kó bí ọmọdé yìí ṣe ṣe gbogbo ilé mi pálapàla. Ẹ tó sọ ilé mi di orí àkìtàn.
Màámi, ẹ fi mí sílẹ̀ náà, ṣé torí ẹ̀ lẹ ṣe fi wá fi pàjí mi?
Àbí nǹkan ṣe ẹni tí bá gbé ìgbájú fún ẹ?
Ìyá ìyàwó mi tó jẹ́ pé mi fúnra mi ni mo encourage ọmọ ẹ̀ kó gbé wá sí Amẹ́ríkà. Ó wá fẹ́ máa dictate nínú ilé mi.
Èmi ẹ̀ láìkí kóbìnrin kọ ọ̀rọ̀ sọ, ó kọ ọ̀rọ̀ sọ, ó bàjẹ́ ọ̀rọ̀.
Mi rò kó gbádùn, máa wọṣọ òjò nígbà ẹ̀rùn wété wọ́n mú láì ṣe kó lóyún.
Ṣé o dábẹ́ wo position tó fi mí sí náà o? Wo, èmi á ṣú ẹ̀ mẹ́wàá o. Nǹkan tó ń jẹ́ kájí yẹn tọ̀ máa fi wọ́n o. Mo sọ fún yín pé I have disassociated myself with that woman. Ṣé ò ní àwọn set tèmi nígboro tó lè máa tẹ̀lé tó fi wá jẹ́ pé mọ́mì mi ló ń tẹ̀lé?
Kí mo fẹ́ fi gun set tiẹ̀ ṣe? Àwọn arúgbó ló lè ṣe. No, you sef see me, ṣé ò feel mi ni? Kí ló worry ẹ̀ náà?
Dúró ní ọ̀rẹ́ mi, ojú òun tiẹ̀. Ìwọ àtàwọn ọmọ píníṣín píníṣín, àwọn ọmọ tó jẹ́ wípé o tó bí lọ́mọ. Ó máa ń rí mi ti pé all the time nínú mi máa ń dùn pé àwọn ọmọ yìí ni. Tó bá ti gbomi, tó ń gbomi jìgìjìgì tí gbogbo omi tí ò dá tó wà lára mi tó ti sun jáde. Ah, wo, gbogbo ara mi á wá balẹ̀.
Sórí, màá nà ẹ́, màá nà ẹ́ bẹ́ẹ̀ dà.
Eléyìí tẹ́ ń ṣe fún mi, ẹ̀yin ṣàkọlẹ̀ fi
Kò ní dá fún ẹ. Kò ní dá fún yàrá ìyá ẹ.
Mi ò fẹ́ ní kankan ṣe pẹ̀lú òun àti ọkọ mi. So kí ìyá yẹn kó dúró ẹ̀ sáyé ẹ̀, kémi náà dúró mi sáyé mi.
There's a granddaughter grandmother dance at school next week, and I don't know my grandma.
Ṣé gbogbo nǹkan tó sọ? Wọ́n ní kó mú grandma ẹ̀ wá sùn.
Kí ló fẹ́ ṣe? Mo fẹ́ gbẹ́ tiẹ̀.
O rò pé láwọn sì lọ wà tó ìjọba mú ẹ báyìí tó mú ẹ lọ mi ní tẹ̀lé èmi mo sọ bẹ́ẹ̀.
Ibi ọtí gbé ẹ dé yẹn, ibi tọ́tí yẹn máa rù ẹ́ padà dé òye tí.
Kí ló ṣẹlẹ̀? Who is that, Gloria? Ta nìyẹn?
Ṣé lè? Àwọn oníbàárà ìyá mi.
Oníbàárà ti bò.
Àwọn ló wá ń nájà ìyá mi.
Ẹ padà! Irú rubbish wo ló sọ lẹ́nu yẹn?
This we bust your bubbles. Areago TV, entertaining at its peak.
Kí n má pàdé àgbákò, kí n má rógun àkóbá. Máa ṣọ́ mi, Èdùmàrè, oh, máa ṣọ́ mi. Máa ṣọ́ mi, Èdùmàrè, oh, máa ṣọ́